Àṣà àti orin àgbọ̀ ọ̀pọ̀ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò ìsinmi òní. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Àlẹ́yàmọye TV rédíò. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Àjọ Ìṣọ̀kan Àgbáyé ti fi ẹnu kò lórí wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè àwọn ìlànà tí ìṣàkóso aláṣẹ Bọ́lá Tinubu bá gbé kalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá kéde ẹni tó jẹ́ olùtọ́jú aláìsàn tí kò ní ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì tó jẹ́ afurasí tó lọ́wọ́ nínú ikú Mohbad. Lẹ́ka okòwò, iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà ti sọ wípé àwọn kò ní ìpinnu láti fi kún owó tí wọ́n ń ta jálá epo kan. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn èyí tí wọ́n fi sí àtìmọ́lé ló gba àmì ẹ̀yẹ tó ní ṣe pẹ̀lú ẹni tó fi ààyè gba àlàáfíà láàyè àti kíkojú àwọn ìpèníjà tó ní ṣe pẹ̀lú fífẹ̀tọ́ ẹni dunni lórílẹ̀‐èdè Iran. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n jọ wákò pẹ̀lú ikọ̀ Dreams FC ní ìsọ̀rí kẹta ti ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó jẹ́ ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láwọn orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ̀ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ Ìṣọ̀kan Ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́jọ́ Ẹtì fi ìdánilójú ẹ̀wọ̀n wípé òun kò ní tẹ̀tì nínú ṣíṣe àtìlẹ́yìn fún ìdàgbàsókè àwọn ìlànà gbogbo àti ètò èyí tí aláṣẹ Bọ́lá Tinubu bá gbé kalẹ̀ nínú ìṣàkóso rẹ̀. Ẹni tó jẹ́ olùdarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èyí tí kìí ṣe abẹ́lé àti ètò gbogbo ní àjọ náà, Rita Laranjinha, ló ṣíṣọ lójú àtìlẹ́yìn òun lákòókò tó ṣe àbẹ̀wò lọ sọ́dọ̀ igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Kashim Shettima, nílùú Àbújá. Rita sọ di mímọ̀ pé àjọ Ìṣọ̀kan Ilẹ̀ Gẹ̀ẹ́sì àti àwọn aṣojú wọn ni wọ́n ń sowọ́pọ̀ ṣiṣẹ́ nínú ìṣọ̀kan láti rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sowọ́pọ̀ pẹ̀lú lóríṣiríṣi ẹ̀ka tá a bá ń sọ̀rọ̀ nípa ètò okòwò, ọ̀rọ̀ ìdókòwò, ọ̀rọ̀ agbára, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, àlàáfíà àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò. Nígbà tó ń tẹ́wọ́ gba àwọn ikọ̀ náà ilé aláṣẹ tó wà nílùú Àbújá, igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí Kashim Shettima tẹnumọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò dúró digbí láti rí i wípé wọ́n fi ààyè gba ìfọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ àti jíjígìrì sáwọn iṣẹ́ gbogbo. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti ṣetán láti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ èyí tí yóò máa rí sí yíyanjú aáwọ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú àti igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún Lucky Ayédàtiwà. Àwọn ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ náà tó wáyé lọ́jọ́ Ẹtì nílùú Àbújá ní ẹni tó jẹ́ alága lápapọ̀ fẹ́gbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Abdullahi Ganduje, sọ pé àwọn ìgbìmọ̀ náà yóò máa rí sí fífún àwọn igun méjèèjì ní ọ̀rọ̀ àmọ̀ràn àti ọ̀nà èyí tó dára jù láti fi lè pẹ̀tù sí aáwọ̀ náà. Àwọn ìgbìmọ̀ náà tẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Katsina, dúró gẹ́gẹ́ bí alága tó léwájú ẹ̀, ìyẹn Aminu Masari. Nínú àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ náà láti rí Adégbóyèga Oyètọ́lá, Mohammed Abdullahi Abubakar, Martins Elechi, Ọbáfẹ́mi Hamzat, Tilé Giado, Ita Giwa, Tokunbo Abiru àti Liman Abbas tó.
Tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé. Àwọn aṣòfin lọ́jọ́ Ẹtì sọ wípé àwọn ní ìrètí wípé ètò owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ léyìí tí wọ́n gbé àbá rẹ̀ síwájú ilé ìgbìmọ̀ aṣòfin náà fún ìbuwọ́lù léyìí tó wá láti ọwọ́ igun ti ìjọba tó ní ṣe pẹ̀lú aláṣẹ ni wọ́n sọ pé àwọn yóò buwọ́lù láìpẹ́ ní kọ́mọkóbó. Alága ìgbìmọ̀ àwọn aṣòfin ọ̀hún nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa tí ó wà fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ òṣìṣẹ́ àti iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn aṣòfin àgbà Diket Plang, ló ṣípayé èyí nínú àtẹ̀jáde. Aṣòfin àgbà Plang fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú pé ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá náà ni kò ní tẹ̀tì láti máa sún ọ̀rọ̀ ọ̀hún náà síwájú. Ó ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti fẹnu kò sọ́dún tí wọ́n sì ti pinnu láti rí i pé ìrúgọ́gọ́ bá ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí àti kíkojú àwọn tó ní í ṣe pẹ̀lú ìṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè wa Nàìjíríà léyìí tó jẹ́ pé ó ti wọ̀ wá lẹ́wù bí aṣọ, tí wọ́n sì ń sọ wípé àwọn yóò rí i pé gbogbo ẹ̀ pátá lórodò ló lọ́ mú mi. Plang tó gbóríyìn fún ìjọba àpapọ̀ fún ìgbésẹ̀ akin èyí tó gbé láti rí wípé ìpinnu láti gùnlé ìyanṣẹ́lódì alágbára jákèjádò orílẹ̀-èdè yìí tí ò ní gbèdéke lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ pinnu láti gùnlé lọ́sẹ̀ tó kọjá òun ni kò wáyé. Bákan náà ló kìlọ̀ fún àwọn igun méjèèjì láti má lọ́wọ́ nínú àwọn nǹkan èyí tó máa dabarú ìmọ̀ tí wọ́n fi ṣọ̀kan tàbí èyí tó máa dabarú ẹnu tí wọ́n fi ẹnu kòkò ṣọ́ọ́dún lé lórí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti kéde wípé ẹnìkan tó jẹ́ olùtọ́jú aláìsàn lọ́nà àìtọ́ tí kò níwèé ẹ̀rí gẹ́gẹ́ bí ojúlówó olùtọ́jú aláìsàn tó porúkọ rẹ̀ ní Fèyíṣayọ̀ Ògèdèǹgbé ní àti ẹnìkan òun ni wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tó jẹ́ ó fura sí wípé ó lọ́wọ́ nínú pípa òǹkọrin tàkasúfèé ìràwọ̀ ní torúkọ rẹ̀ ń jẹ́ Ìléríolúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti fi léde, wọ́n ní lára àwọn ohun tí wọ́n fi hàn nínú ìwádìí tí wọ́n ṣe jẹ́ kó dimọ̀ pé ó fún arákùnrin ọ̀hún ní abẹ́rẹ́ léyìí tó jẹ́ pé ó wà lára ohun tó ṣokùnfà ikú olóògbé náà níbi ó ṣe wà lẹ́yìn tí ó gba abẹ́rẹ́ ọ̀hún tó sì jẹ́ pé ó mú kó yọrí sí ikú òǹkọrin tàkasúfèé ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ibi ọ̀rọ̀ dé lórí ìwádìí lórí ikú tó pa Ìlérí Olúwa, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó jẹ́ pé ẹni tó jẹ́ alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá fúnra rẹ̀ Ìdòwú Owóhùnwá tó ń ṣàlàyé lórí ibi tíṣẹ́ ìwádìí dé dúró lọ́jọ́ Ẹtì sọ wípé abẹ́rẹ́ èyí tí wọ́n fún ọmọkùnrin náà ló ní apakòkòrò èyí tá a mọ̀ sí tetanus toxoid, tó ní bákan náà ló ní oògùn tó ní ṣe pẹ̀lú paracetamol àti èyí tí wọ́n pè ní ceftriaxone tó jẹ́ pé wọ́n fún arákùnrin ọ̀hún tó sì jẹ́ pé ó bá nǹkan tí ó dá pàdé lára ẹ̀ tó sì yọrí sí ikú olóògbé náà èyí tí wọ́n wá fún nílé rẹ̀ tó wà ní agbègbè Lẹ́kì. Ògèdèǹgbé gẹ́gẹ́ bí alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣe sọ pé òun ni ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kọ̀wé sí tí wọ́n sì pè wá sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tí àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ òǹkọrin tàkasúfèé ọ̀hún tí wọ́n mú wá kó tó wá di wípé wọ́n tún wá kọ̀wé pé ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ kan, Ayọ̀bámi Sadiq tí gbogbo èèyàn mọ̀ sí Spending. Àwọn tó kù tó jẹ́ ọmọ ìjọ The Christ Apostolic Church tí àwọn jàǹdùkú jí gbé ní agbègbè Ìfọ̀n níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Àwọn tí wọ́n fara kááṣá ìjínigbé náà ní àwọn tí wọ́n jẹ́ akọrin ìjọ ọ̀hún, ìyẹn ìjọ kan tó wà ní agbègbè Òkè Ìgàn nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Àwọn tí wọ́n jí gbé ọ̀hún ní àwọn ajínigbé kọlù lákòókò tí wọ́n ń darí bọ̀ láti ìrìn àjò nínú ọkọ̀ akérò èyí tí wọ́n wà níbi tí wọ́n ti lọ ṣe ètò ìsìnkú lọ́sẹ̀ tó kọjá. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Olúfúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, fìdí ọ̀rọ̀ ọ̀hún náà múlẹ̀ wípé wọ́n ti yọ̀ǹda àwọn tó kù ní àkóló àwọn ajínigbé. Ẹ̀wẹ̀, ó ní òun ò lè sọ ọ́ bóyá wọ́n sanwó ìtúsílẹ̀ kó tóó di pé wọ́n yọ̀ǹda àwọn tí wọ́n gba òmìnira náà.
Ìròyìn àgbáyé ló ti dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lọ́gàálọ́gàá lẹ́ka iléeṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn PENGASSAN, Festus Osifo, sọ wípé ìjọba àpapọ̀ ni ó sì tẹ̀síwájú láti máa san owó ìrànwọ́ lórí epo. Aláṣẹ Bọ́lá Tinubu, nínú ìfilọ́lẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí lákòókò tí wọ́n fi sórí ipò, ló kéde wípé àkókò fífi owó ìrànwọ́ sórí epo ó ti dohun àfìsẹ́yìn tí eégún aláré ń fiṣọ, léyìí tó jẹ́ pé ogun kẹ́sẹ́ bí epo àti àwọn nǹkan lórílẹ̀-èdè yìí ṣe gbé owó sórí gegege. Ṣùgbọ́n lóṣù díẹ̀ sẹ́yìn òun ni ìgbésẹ̀ yìí léyìí tí Osifo sọ wípé aláṣẹ àti ẹni tó jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ olóko lórílẹ̀‐èdè yìí TUC sọ wípé látàrí bí ọ̀wọ́ngógó ṣe dé bá epo àìfọ̀ lórílẹ̀‐èdè yìí àti lọ́jà àgbáyé àti bí owó dọ́là ṣe gbórí sókè ju owó náírà ilẹ̀ wa, ìjọba sì tẹ̀síwájú láti máa san owó tó ní í ṣe pẹ̀lú owó ìrànwọ́ lórí epo. Ìjọba òun náà ló sọ wípé tí wọ́n bá fẹ́ kọ̀ láti máa san owó ọ̀hún, àwọn nǹkan méjì ní ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ṣe láti yọ owó ìrànwọ́ epo kúrò lórí sísan owó ìrànwọ́ lórí epo bẹntiró. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ elépo ilẹ̀ wa Nàìjíríà NNPC sọ wípé lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn wípé àfikún fẹ́ dé bá owó epo, pé irọ́ tó jìnnà sóòótọ́ ọ̀hún ni ìròyìn ọ̀hún tó sì jẹ́ ayédèrú. Ó ní ìjọba àpapọ̀ àti iléeṣẹ́ elépo kò ní ìpinnu bẹ́ẹ̀ kò lérò láti fi kún owó iye tí wọ́n ń ta jálá epo. Ṣáájú ni ìròyìn kan jẹ jáde wípé iye owó èyí tó gbé epo pẹntiró wọlé tó gbé gúnlẹ̀ sáwọn ibùdó ìkó epo báyìí ló tún fò fẹ̀rẹ̀ kúrò ní 610 náírà sí iye tó wà báyìí, ìyẹn owó tó gbé gúnlẹ̀ tó ti tó 700 fún jálá epo kan. Ó ní awuyewuye èyí tó ń lọ lórí wípé ó ṣeé ṣe o kí owó èyí tí wọ́n ń ta epo bẹntiró kó tún fò sókè fẹ̀rẹ̀ láwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí ló jẹ́ àṣà tí ò ní kọ́hun. Ó wá sọ̀rọ̀ lórí ìròyìn ọ̀hún wípé àwọn tí wọ́n jẹ́ alákòóso tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá nílé iṣẹ́ elépo ilẹ̀ wa ni wọ́n ti fi àtẹ̀jáde síta lójú òpó X èyí tó jẹ́ abẹ́yẹfò tẹ́lẹ̀ tí wọ́n sì sẹ́ lórí ìròyìn ọ̀hún, lẹ́yìn tí wọ́n fi sọ pé àwọn ò ní èrò tàbí èròǹgbà tàbí ìpinnu láti ṣe àfikún owó tààrà jálá epo kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ Rivers United ni wọ́n kojú ikọ̀ èyí tó jẹ́ ti Lobito ti orílẹ̀-èdè Angola nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tàwọn ìpele kẹta nínú ìsọ̀rí kẹta ti bọ́ọ̀lù ìdíje ife ẹ̀yẹ CAF tó ń lọ lọ́wọ́. Nínú ètò ọ̀hún tó wáyé ní Johannesburg lórílẹ̀‐èdè South Africa ní ọ̀sán ọjọ́ Ẹtì ní àwọn ikọ̀ alágbára méjì ọ̀hún tó wà ní ìsọ̀rí kan náà ni wọ́n ti ní àwọn àmì kan náà, léyìí tó mú wọn lọ sí ìpele kejì tó kángun sí àṣekágbá. Ikọ̀ Rivers United òun náà ló jẹ́ pé wọ́n perégedé láti kópa kọjá lọ sí ìpele tó jẹ́ ti ìpele kejì tó kángun sí àṣekágbá nínú ìfigagbága tó wáyé ní sáà tó kọjá. Ṣùgbọ́n orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó tẹ̀síwájú láti máa sapá gẹ́gẹ́ bí ikọ̀ Rivers United ṣe tẹ̀síwájú láti máa mórílẹ̀-èdè yìí yangàn nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n kópa, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ní ṣe pẹ̀lú ìfigagbága kò mẹsẹ̀ yọ. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjọ ìṣọ̀kan ilẹ̀ Gẹ̀ẹ́sì tẹnumọ́ àtìlẹ́yìn rẹ̀ fún aláṣẹ Bọ́lá Tinubu lórí ṣíṣe àtìlẹ́yìn fáwọn ìdàgbàsókè ìlànà gbogbo tí aláṣẹ bá gbé kalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá kéde wípé ẹnìkan tó jẹ́ olùtọ́jú aláìsàn tí kò gba ìwé ẹ̀rí ni ó jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n fura sí wípé ó ṣekú pa Mohbad. Lẹ́ka ìròyìn okòwò, iléeṣẹ́ elépo ilé wa sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni pé àwọn ní ìpinnu láti fi kún iye tí wọ́n ń ta jálá epo kan.
Lẹ́ka eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United ni wọ́n wàákò lọ́gbọọgba pẹ̀lú ikọ̀ Dreams FC ti Lobito, ìyẹn ní ìpele kẹta ti àwọn ikọ̀ tó wà ní ìsọ̀rí kẹta nínú ìdíje CAF tó ń lọ lọ́wọ́. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Àbídà Taoyid tó ṣe àkójọpọ̀ ìròyìn tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí www.facebook.com/aliyamoyetv/radio, lójú òpó X, ẹ tẹ̀lé wa lórí @iyamoye_tv, lórí Instagram @aliyamoyetv. Bákan náà lójú òpó YouTube, a wà lórí @aliyamoyetv. Bákan náà, tẹ̀ ẹ bá wá fẹ́ tẹ̀lé wa lórí ìtọ̀nà ayélujára, ẹ tẹ̀lé wa lójú òpó yìí lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi. Mo kí n pé ẹ káàsán, ẹ kú ìsinmi òpin ọ̀sẹ̀.